Tí ìlú bá kọ̀ báyìí láti máa tẹ̀síwájú kó tó di pọ́dún yìí ó parí, orílẹ̀ Òwu ó gbiná o.
Ṣùgbọ́n lórílẹ̀ Òwu tí a ń bì, ìdílé tí ọba bá kàn, àwọn ni bàbá afa, àwọn ni ó jókòó. Ẹni tí wọ́n bá mú pé ìwọ lọ́ọ́ jẹ Olúwu tọ́tẹ̀ báyìí o, ó ní wọ́n fà fún àwọn afọbajẹ.
Ìdílé ní mọ́ ń yan ọmọ oyè fúnra wọn.
Ìdílé ni ó yàn án.
Kọ́ gba ìlú orílẹ̀ Òwu kalẹ̀, ṣé bí ìwé ìdájọ́ ìṣe bó ti dọ́dọ̀ wọn.
Kábíyèsí, kí ni ìlànà tí wọ́n máa ń tẹ̀lé láti Jọba?
Yan ọba?
Ṣé Ifá ni máa ń yan ọba ni, ìjọba ló máa ń yan ọba ni, tàbí àwọn afọbajẹ ni wọ́n máa ń panupọ̀ yan ọba ní orílẹ̀ Òwu?
O ṣeun.
Tó jẹ́ wípé bàbá tí bàbá Òsèénì Ọ̀dẹ́pidán, tó jẹ́ bàbá Takífàlà, tó jẹ́ bàbá ọba tó wà bẹ́ẹ̀ yìí, Òsèénì Ọ̀dẹ́pidán, ó wà lára àwọn tí wọ́n rán lọ máa ń gbà sí mbẹ̀ wá fọlọ́wù, torí kanú ìjòyè ológun bàbá rẹ̀.
Orí àpèrè Ajíbọ́sìn lèmi jókòó lé báyìí, èmi làrólé Ajíbọ́sìn. Bí bàbá wa ní jẹ́ àrólé Oòduà, bẹ́ẹ̀ lèmi náà ń jẹ́ àrólé Ajíbọ́sìn Asokúngbadé.
Ṣé àwọn ọmọ agboolé ni wọ́n fa ẹ̀yìn kalẹ̀?
Ọba elect.
Ṣé ẹ pé méjì tẹ́ ń dù tàbí bíi mẹ́ta?
Ní gbogbo ilé Akínfàlà lápapọ̀ lágbẹ̀dù kejì, gbogbo wọn ní apanupọ̀ pé èmi Alhaji Dáúdà Àjọlọlá, ọmọ ọba Alhaji Dáúdà, èmi ọmọ ọba Alhaji Dáúdà Àjọlọlá Akínfàlàbí ọmọ Lágbẹ̀dù, èmi lọ́kàn.
Kò kúrò lórí oyè o, kò kúrò láàfin o. Síbẹ̀ bẹ́ẹ̀ náà tí ìpòsùkà ló tún lọ talẹ̀ 78 million.
Akínfàlàbí ní Lágbẹ̀dù kejì, èmi ní Lágbẹ̀dù kẹta.
Ẹni tó bá gba téèyàn ń jẹ lọ́wọ́ rẹ̀, ọ̀tá rẹ̀ ni. Àìmọye ẹ̀mí ni wọ́n ti pa sáyé, tí wọ́n ti pa fámìlì wọn sí ayé. A sì ń sọ yí pé àwa ni ọba, ọba kan ò ṣerú rẹ̀ rè.
Èmi sọ bá talẹ̀talẹ̀ o, torí pé kìsòwò lẹ́ mo fi ń jẹun. Ọlọ́run ti sinmi lọ́ba kí n tó jọba o.
A lè ṣàtiwájú, a lè ṣàṣẹ́yìn, ẹ̀wà lónìí wá lọ́la, síbẹ̀síbẹ̀ gbogbo dúkìá wa ẹ ti gbà, ẹ ti ta tán.
Kábíyèsí, wọ́n ní gbogbo àwọn ilẹ̀ onílẹ̀ láàrin ìlú tó fi mọ́ àwọn oko olóko láwọn ìgbèríko ní àwọn ẹ̀yin àti àwọn mọ̀lẹ́bí ọmọọba Akínfàlà ni wọ́n ti fi tìpátìkúùkù ayé alákatá ni wọ́n ti fi gbà wípé wọ́n fi ọkàn àwọn ará ìgbèríko balẹ̀, wípé gbogbo kó wọn lẹ ti gbà tán, gbogbo ilẹ̀ lẹ ti tà tán láàrin ìlú.
Ẹ má jogun ó tún tú òlú Òwu lẹ́ẹ̀kejì o.
Yorùbá Gidi TV.
Wọ́n ti yọ ọba orílẹ̀ Òwu Dáúdà Àjọlọ́lá kúrò lórí oyè. Bóyá lẹ tiẹ̀ gbọ́ wípé ilé-ẹjọ́ gíga kò tẹ́mi lọ́rùn, Court of Appeal kan tí ó fi ìlú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo ṣebùjókòó, ti gbé ìdájọ́ kalẹ̀ láti fagilé ìgbẹ́jọ́ ilé-ẹjọ́ ìjọba àpapọ̀, High Court of Justice tìlú Òṣogbo, èyí tí ó ṣe àtìlẹ́yìn fún ìyànsípò orí adé náà lábẹ́ ìdájọ́ tó wáyé látẹnu Honourable Justice A.O. Ayọ̀ọ́lá lọ́jọ́ 15 oṣù keje ọdún 2016, èyí tí ó fi àṣẹ sí ìyànsípò ọba náà.
Nta lè pa àrírí òun náà ló ṣẹlẹ̀ ń lu Òwu láti bí ọlọ́dún díẹ̀ sẹ́yìn. Mo lè sọ pé ìlú orílẹ̀ Òwu wà nínú kọ̀bà òle, ó wà nínú làásìgbò, ṣùgbọ́n tó jẹ́ pé gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tán bàbá wa fi kọ́ a pé ogun kọ́ ní ṣáájú, a gbọ́dọ̀ gbogbo ṣáájú ọ̀tẹ̀. A rí wípé látìgbà tí ilé ẹjọ́ tán ti gbé ìdájọ́ wọn kalẹ̀ ní 2016 àbí 17 16, tán ti fi Dáúdà Àjọlọlá, tán ti fi jẹ ọba, òun ni làásìgbò ti wọ̀lú Òwu. Irú tó dẹ̀ wọ̀lú Òwu yóò sí rí orílẹ̀ Òwu àtàgbègbè ẹ̀, torí pé Òwu Kingdom ni, ìlú olódi àtijọ́ ni, tó jẹ́ wípé ìgbà tí báńdì rẹ̀ lọ àlọ́bá Ògùn State pàlà, bẹ́ẹ̀ la bá Ọ̀yọ́.
Bá a ṣe pààlà wa nìyẹn, tó dẹ̀ jẹ́ pé igbó àjẹwọ̀ wà fólówù. Gbogbo olówù tó bá jẹ, àwọn agbótán bàbá wa tá ti fílẹ̀ pé àwọn ọba tó bá ń dé orí àléfà, àwọn nìkan máa lò ó fún ìdàgbàsókè ìlú Òwu, fún ìtọ́jú ààfin, tó sì jẹ́ wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọba náà ti lò ṣáájú kí. Ṣùgbọ́n ìtàbùkù gorí oyè nígbà tí ìdájọ́ ìwáyé 2016 o, torí ní tèmi ọ̀gbọ́ rí, ọ̀pọ̀lọpọ̀ tán mo bẹ̀rẹ̀ sí í gbọ́, wọn ò tiẹ̀ gbà pẹ̀lú mi ń bẹ lówù mọ́ lẹ́yìn Akínfàlà. Bọ̀ question tí mo fẹ́ bi wọ́n ni pé ṣé wọ́n mọ̀ pé Akínfàlà ò dé adé tó fi kú? Ẹ̀ ń bá sọ pé ó dé adé, kó present adé tí Akínfàlà dé. Ẹ fi mí sọ lórí náà fa Akínfàlà sẹ́ńgbà tán kúrò ní mọ́tàkó wọ̀lú padà. Mo dẹ̀ rò pé pààkó yìí tọ́jà bàbá ti mọ láàsìn, òun náà ló kọ́ mú bẹ́ẹ̀ pé a lè fi ọ́ so lórí. Bó la ṣe lè fi ọ́ so lórí? Ọmọ obìnrin lọ jẹ́ sí a, ọmọ obìnrin lọ jẹ́, òótọ́ ló líìdì wa wọ̀lú padà, ṣùgbọ́n a lè fi ọ́ so lórí. Àwọn tádẹ̀jọ gbèrò yẹn gbà yẹn, lẹ́yìn bíi ijọ́ 2 tá padà ní ẹ̀yìn Pàkó yìí, ó ní Pàkó yìí tún bínú padà sí Mọ̀dẹ́kẹ́ nígbà náà. So kì í ṣe pé Akínfàlà jọba rárá, Akínfàlà ò fi gbà kankan dé adé bí ti wulẹ̀ ọmọ. But lónìí tílẹ̀ mọ́ yìí o, ìtàn míì ti wọ̀ ọ́. Wọn à ní nǹkan méjì ju pé bóò ló ṣe gbin kòkó síbi ọwà yìí, ibi tó gbin kòkó sí yìí, orí ilẹ̀ Akínfàlà ló máa gbin kòkó sí. Gbogbo ilẹ̀ Olówu, gbogbo ilẹ̀ ọmọ Òwu, ọwọ́ adélẹ̀ Akínfàlà. Tí wọ́n ṣe sí ọmọ ìlú ọwà ń bẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe tọmọ ìlú tán, òun á wá bọ́ sí ọ̀dọ̀ àwọn tí bàbá wa Olówù àná, Olówù jẹ́tọ́, Olówù jẹ́rin, tá a tò sórí ilẹ̀, tá a fún nílẹ̀, tá a tò sórí oko, tó pé ọdọọdún làwọn yẹn ń ṣàṣìn fọlọ́wù, tá a dẹ̀ àkọ́ọ̀dọ̀ Olówù gẹ́gẹ́ bí òǹlẹ̀ wọn. Ṣùgbọ́n ìyàlẹ́nu lọ́jọ́ lónìí wípé gbogbo ilẹ̀ yẹn ti fẹ́ tán o. Torí mo gbé jáde lórí ẹ̀rọ àtẹ̀jíṣẹ́ pé ẹ mọ̀ gbá ni ìlú mọ̀fẹ́ bàjẹ́, ìlú mọ̀fẹ́ túre. Ṣé gbogbo àjẹwò Olówu kò ní ṣẹ́kù fọba mi ìtọ́ bá dé lọ́jọ́ iwájú mọ́? Nínú àwọn ọba tẹ̀mí bá tó jẹ, ibẹ̀ ni Ògúngbè wà, Sàká Adélékè. Ẹni tó bímọ Adélékè nínú ọba ò tí ì sí. Ọmọ Adélékè 42 ni. Gbogbo bọ́mọ Adélékè ṣe wá pọ̀ tó yìí, kò sọ́mọ Adélékè tó gbérù ìgbésẹ̀ tí àwọn ọmọ Akínfàlà ń gbé. Táwa ń pè kan ní Màrúfù láàrin wọn tá lórógun tọ́wọ́ bọ́ sí gbogbo orí igbó àjẹwò Olówu lẹ́yìn ìtàn ọmọ, lẹ́yìn ilé ọmọ àlú tọ́gbà, ọwọ́ bọ́ sí orí ilẹ̀ àwọn tó lówù tó lẹ̀ fún, tí ìṣe bá bẹ́ẹ̀ ló tó lẹ̀ fún wa. Ntó burú jù bẹ́ẹ̀ ni wípé lílé kúrò lórí oko lọ́wọ́ sọ́dà, torí títà lókù tí ń tà á. So èyí sì lè dájàgbọ́n lẹ̀ nínú ìlú tí ò bá jẹ́ wípé àwọn baálé kọ̀ọ̀kan tá à ń bá sọ̀rọ̀ láti fọ́ wọ́nú pé ẹ jẹ́ ká ṣe sùúrù, kọ́ mọ́ sọ pé a mú látọ̀dọ̀ ara wa láti mú ìdájọ́ wá. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ó ti débi hun o. A fẹ́ rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, torí pé pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì tó tún ṣẹlẹ̀ láti January, láti jẹ́ kí Akínfàlàbí ọmọ wípé òun ò sí lórí oyè mọ́, kò kúrò lórí oyè o, kò kúrò láàfin o. Síbẹ̀ bẹ́ẹ̀ náà tí ìpòsùkà ló tún lọ talẹ̀ 78 million lólókùúta. Àwọn tó talẹ̀ wọ́n wà bí o.
Ló tún lọ talẹ̀ 78 million bọ̀ kó tó di pọ́ màálù ògbógun. Afẹ́fẹ́ àkó ìrọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọmọọba Jackson Nurudeen Adémọ́lá Adélékè, kó gba ìlú orílẹ̀ Òwu kalẹ̀. Ṣé bí ìwé ìdájọ́ ìṣe bó ti dọ́dọ̀ wọn? Ìwé ìdájọ́ yìí ti dọ́dọ̀ wọn. Nígbà tó wá dọ́dọ̀ wọn láti January, ṣé ọwọ́ ayẹ kó jẹ́ pé títí di àkókò tá à ń wí yìí, kó wá jẹ́ wípé kò sí nǹkan kan tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun taari múṣe lórí ìwé yìí? Tí ìlú bá kọ̀ báyìí láti máa tẹ̀síwájú, kó tó di pọ́dún yìí parí, orílẹ̀ Òwu ó gbiná o. Orílẹ̀ Òwu ntọ́ bá gbà lókù tá a fún, torí pé wọn ò gbé àbàbà àti àwa láti ìlú mi wá wò, yóò sì kò sì síbi tí ò ní kà. So àrọ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ká tètè báyìí ní kánkán ní kánkán ni ó ti gèjì ẹ̀mí gbogbo ọmọ bíbí ìlú orílẹ̀ Òwu, ó ti gèjì à gbogbo ẹ̀mí àwọn àlejò tá a wà ní orí ilẹ̀ wa káàkiri, bẹ̀rẹ̀ látàrárọ̀ lọ sí lákàdí, Arárọ̀mí lákàdí ní nǹkan kan ní Olókùúta ní Fowóṣeré ní Ológun ní abàbí 140 villages, tó jẹ́ wípé bàbá tí bàbá Òsèénì Ọ̀dẹ́pidán, tó jẹ́ bàbá Takífàlà, tó jẹ́ bàbá ọba tó wà bẹ́ẹ̀ yìí, Òsèénì Ọ̀dẹ́pidán, ó wà lára àwọn tí wọ́n rán lọ máa ń gbà sí ń bẹ̀ wá fọlọ́wù, torí kanú ìjòyè ológun bàbá rẹ̀. So ṣé ìtàn ti wá tó tẹ̀kọ́ báyìí? Orílẹ̀ Òwu, ọmọ làwa jẹ́ o, àìsẹ̀rú o. Abẹ gómìnà kàn tètè bá ní wá nǹkan ṣe sí. Ọ̀ṣun ò ní bàjẹ́ o.
Ìyàwó Òwu ni mí, mo sì ti dé Òwu láti 1970. Ọba tí mo ti bá lò, mo bá Adélékè Adéjọbí kí Adélé yìí kó tó wọbẹ̀, torí pé gbogbo ìgbà tá ń ṣiṣẹ́ ọlọ́ba tí wọ́n ní ọba kan lé Lágbẹ̀dù, mo wà pẹ̀lú ilé Lágbẹ̀dù. Gbogbo iṣẹ́ tá a ṣe ń gbà yẹn, gbogbo àwọn afọbajẹ tí wọ́n tọwọ́ bọ̀wé, ẹnìkẹ́ni late Ọ̀ṣúndèyí, gbogbo wọn ni wọ́n sáìn, akọgun ó sáìn, afọbajẹ mẹ́rin ni wọ́n wà láyé ńgbà náà tí wọ́n sáìn ọ̀dọ́lé, tí wọ́n sáìn ọba, àwọn afọbajẹ mẹ́rin ni wọ́n sáìn. Ìgbà tí Ọ̀ṣúndèyí lọ sí Jerusalem, kò sí tí wọn ò lọ kọ sórí títì tán. Ìgbà tó dé, ọlẹ́ni tán sáìn fún ni yóò jọba. Lọ́jọ́ tí a fẹ́ ṣe kinní káńsù wa, torí tẹ́lẹ̀ àti ní rí kó tó di pé ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ó fún wa ní SDA nígbà yẹn, a lọ ra nǹkan tá a máa lò là ń gbọ́ pé wọ́n ti dájọ́, kábíyèsí ń bọ̀. Mo jọ́kan lẹ́ni tó bọ̀ lọ́wọ́ ní kinní pé bó lẹ ti ṣe, mo sọ jáde bó lẹ ṣe ṣe tí wọ́n fi gbójò fún Àìná. Látìgbà náà èmi ò gírí o. Tó sì wà ń bẹ̀ ní ìsìn ni pé àti ẹ̀ lè rìn nílùú mọ́. Ẹni tó ti ralẹ̀, tó ti sanwó, wọ́n sì tún gbẹ́lòmíì lọ síbẹ̀. Wọ́n ní gbogbo ilẹ̀ tí ń bẹ lówù àwọn làwọn ní, pé kò sí ìdílé kankan tó tún ní ilẹ̀. Ẹ̀yin nìkan kọ́ lẹni ilẹ̀, ṣe bá ká jọba káwa mọ̀ nígbà náà. Ṣùgbọ́n tó wá ṣẹlẹ̀ tó burú jù ni pé a kan wà tí wọ́n jẹ́ ará oko, tí wọ́n ní oko, kírú ẹ tó bírù mi, kí ọmọ tí irú mi ti wá bí kọ́ wá máa sọ fún wa pé àkọ́ ni wọ́n nílẹ̀ mọ́, wọ́n wá ń tà. Ọ̀pọ̀lọpọ̀ wá ń sáré lọ́tùn, wọ́n wá ń sáré lósì, wàhálà wá fẹ́ so àárọ̀ wọn ní ogun ìbá ti ṣẹlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ tí wọ́n gbé program yìí kalẹ̀ o, torí tógun bá ṣẹlẹ̀, ẹni tí ọ̀rà yóò san sí i. Ọlọ́run gan ọ̀fẹ́ ká nira wa ní ara. Ẹni tó bá gba téèyàn ń jẹ lọ́wọ́ rẹ̀, ọ̀tá rẹ̀ ni. Àìmọye ẹ̀mí ni wọ́n ti pa sáyé, tí wọ́n ti pa fámìlì wọn sí ayé. A sì ń sọ yí pé àwa ni ọba.
Ọba kan ò ṣerú rẹ̀ rè. Abádélékè ṣiṣẹ́ Adéjọbí gbẹ̀mí ẹ̀ ṣe ríre nígbà tó wà ní ayé, kò sírú rẹ̀. Àgbọ̀ bí tó ti talẹ̀ àgbọ̀, ṣùgbọ́n yìí ti pọ̀ jù. Ọ̀nà tíjọba ọba lò tí ó fi gbà wá kógún tó ṣẹlẹ̀.
Gbogbo oko tí bàbá tèmi gangan fúnra mi mú láti náà ti gbọ̀ọ̀rọ̀ ń ṣe tí a pé àjẹ ọba yìí, gbogbo ẹ̀ ní ọmọ Akínfàlà ti fẹ́ gbà di àná, ọjọ́ àná, lórí ilẹ̀ ibi tí mo mú tí ọmọ mi fẹ́ dá school sí, mo tún bá yàn bẹ́ẹ̀ tí ń kọ́ nǹkan bẹ́ẹ̀. Mo wá pe àwọn ọmọ mi lé, wọ́n wá mú send àwọn ọlọ́pàá wá bá mi pé anybody tí wọ́n bá kí wọ́n gbé wá. Ní ọ̀rọ̀ àná, just of recent ní ńgbà tí a máa gbọ́ ọtún jẹ́ ọmọ Akínfàlà, ọmọ wa kan tó wá jẹ́ alága local government tó ti rè bá wọn sọ̀rọ̀ tí wọ́n ti náà ò ní tamper pẹ̀lú wa mọ́. Ọwọ́ á tún rè bá pé bàbá ń tẹ́ ẹ wí ẹ kájú ilé yín, àwọn ọmọ tẹ́ ẹ sọ pé wọn ò ní dọ́dọ̀ wa mọ́, wọ́n tún ń wá báyìí kàṣà báyìí lọ́sàwòdì. Bàbá bá ní kán jọ ó pin ọlọ́pàá, ó ní kí wọ́n ká máa bọ̀ kó wọ́n bá ní parí ẹ̀ nínú ilé rẹ̀ tí ọkọ ni o kì í sáàfin, torí mo ti pinnu pé mi ò lọ àfin mọ́. Mo á ní wọn lọ, ọmọ mi wá ní kí n sáwà, mo ní ìsókè kí wọ́n má bàa sọ pé ìjà ẹbí ni mo lọ ọjà, mo yọ síbẹ̀ lánàá. Bí inú mi ṣe dùn tó ní òní fún ìjókòó yìí, fún ìpàdé tẹ́ ẹ pè mí sí, Ọlọ́run nìkan ló lè mọ̀. Gbogbo nǹkan yóò ní bàjẹ́ o. Gbogbo ọmọ tẹ́ ẹ ránṣẹ́ pátápátá, wọ́n wà jábọ̀ rè fún yín. Gbogbo títí ń dànù ayé yín kò ní bàjẹ́.
Ìlú bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ẹni ò tí ì dàgbà. Mo wá rí wípé báyìí àsìkò bá tọ́ máa lé orílẹ̀ Òwu dàgbà sí ilẹ̀ yìí, bàbá wa lẹ bá ní ṣègbésẹ̀ yìí. Wípé lọ́jọ́ kìíní àná tí wọ́n dé tán láwọn talẹ̀ 78 million yìí, àwa kan ìlànà wípé ẹni tó lé akóńdé oyin jíjẹ wa ọbẹ̀ pa wá nì ó ń bọ̀ gbọ́ àwọn náà ń dẹ́ẹ̀dì ní ìsìn wọn ò dà wọ́n dé mọ́, ojú náà mú tó kìíní yìí. Àwa náà gbìyànjú, a lọ sí Ìjẹ̀bú Òde, mẹ́mbà wa tó wà bẹ́ẹ̀ ala káwọn Àgbẹ̀kọ̀yà. Ìgbà tá a káwọn Àgbẹ̀kọ̀yà, irú èmi tẹ̀wé àwẹ̀ 4 ni mo gbà ní zone 11 nígbà tí wọ́n wá kó wa ń gbà yẹn. So a gbìyànjú, nígbà tá a dé, ọ̀rọ̀ dorin mọ́ wa lọ́wọ́, wọ́n pàdé ọ̀rẹ́dà, wọ́n fi nà wá first come first serve ní tọlọ́pàá. Àwọn náà kọ́kọ́ arrest wa. Inú ilé olóyè kan lóògùn ni wọ́n ti arrest wa tán ní pé ká wá bá arógun sọ̀rọ̀ peace wa, débi pé ó bí olóyè yẹn nínú gan wípé òun wá bẹ́ẹ̀ wípé ẹni láti lẹ́kọ̀ọ́ mọ́ dà wọ́n láàmú mọ́, kó o bá wọn ṣèpàdé peace, kí ni tó fẹ́ gbà? Èmi ni mò ń sọ̀rọ̀ lọ́jọ́ náà tí bàbá yẹn, tí arógun yẹn sọ pé òun máa gba 10 million. Ní bàbá, 10 million wo la fẹ́ fún yín? Àlè fún yín ní 10 million. Ó láwọn oko yẹn, oko bàbá wọn ní nǹkan kan ní ìgbà wo ni àà lè fún yín ní 10 million. Bàbá mi tí ìwí délẹ̀ tán, gbogbo ọya hands up, ọya ìdìdí òkè láti zone 11. Ojú gbogbo wa kọ́kọ́ wojú gbogbo ara wa lọ, kí leléyìí? Gbogbo tí ń bẹ ní màìdí wa kọ́kọ́ ní bóyá bá ní ṣe tọ́jú olóṣì ló ṣẹ̀ tiwa, ṣùgbọ́n gba àríbi tọ̀rọ̀ lọ tán gan gbé ní ojú tí gbogbo abọ́ìsì wọn ti dé tó fẹ́ di ọ̀rọ̀ wàhálà náà kú dáhùn wọn láwọn ò ní bájọba fa wàhálà. So wọn kó wa lọ, wọn kó wa lọ tán, ìkó wa lọ tán, ìwádìí lọ, wọn bá ní gba lọ́ọ̀yà, lọ́ọ̀yà wa bail wa, wọn bail. Lẹ́yìn ìgbà tí wọ́n bail wa tán, ńlá arógun yìí iṣẹ́ tó ń sọ fún wa ní zone 11, Màrúfù ó tún sọ fún wa ní zone 11 pèsè nígbà òun ò ṣiṣẹ́ kankan, òun ráàyè nígbà kòkó wa bá ń rì fúnra lára lájà wọn bí tí níbi tá a kò sí pé òun ó sì fojú wa hàn 13. Ọlọ́run ò ní fún ọ sí. Tó bá yẹ pé lórí ẹ̀bí làwa náà bá ń ṣe, Ọlọ́run ọgbà sọ̀rọ̀. Tí ó ti ṣe lórí ẹ̀bí kò fẹ́ lé akó oúnjẹ tá a ti ń jẹ láti bíi 1980, 1970, Ọlọ́run ò ní fún ọ, Ọlọ́run ò ní fún ọ ṣe. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run náà pàdé wa gbà, torí inú pọ́lọ́run ò fún ṣe ló mú pàdé eléyìí wá sópin. Gbogbo ẹ̀yin tẹ́ wá bá ní dìde sọ́rọ̀ yìí nílùú Orílẹ̀ Òwu, ẹ̀ ní fojú sunkún ọmọ o, ẹ̀ ní fojú sunkún aya o. Àdèlé tàbí mọ́yìn òní tẹ́tẹ́ nìkọ̀ọ̀kan ní o. Ọlá aláwòlà wàlá kùwátà ilá abilà lè yàsín. Ẹ̀ abẹ́ bàbá wa Adémọ́lá Adélékè kán bá ní dá sọ̀rọ̀ yìí o, kán má fi ìyà jẹ wá o. Ibẹ̀ ni bàbá tó dúró yìí sọ̀dọ̀ sí, ibẹ̀ ni bàbá yìí ṣe ọ̀dọ̀ sí. Ẹ̀wọ̀jọ́ orí hàn bàbá yìí kó tó wáyé pọ́n bírú àwa yìí.
Ẹjọ́ ẹ bá ní dá sí. Ọlọ́run ní febi pa orílẹ̀ Òwu o, orílẹ̀ Òwu ò sì ní dàrú o.
Èmi náà baálẹ̀ lókúta fọlọ́nṣọ́ ṣèpẹ̀. Èyí tí mo ti wà ní abalókúta yẹn ó 20 years pẹ̀lú àwọn bàbá wa tí mo ti wà níbẹ̀ yẹn kí olówó tó gba ìdájọ́ ilẹ̀ lọ́wọ́ Ìjẹ̀bú. Látìgbà tó lówó ti gba ìdájọ́ ilẹ̀, kò sí wàhálà kankan fún wa. Kí la gbádùn tí a jẹ tí a mú ní àkókò ìjọba Adéjọbí Afẹ́lẹ́lẹ̀. Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn. Gbogbo ẹ̀yìn àfọbàjẹ́ yìí, ilé yín máa dá, ọ̀nà yín máa dá, ìbànújẹ́ kò ní wọnú ayọ̀ yín. Àwa tí a ń jẹ lábẹ́ yín á jẹ lábẹ́ yín pẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Lẹ́nu bọ́dún 8 sígbà tá a wá yìí, ó lé pọ̀, ó lé jù bí ìgbà téèyàn di iná mú ni, kò ṣeé fi ilẹ̀. A lè ṣàtiwájú, a lè ṣàtẹ̀yìn. Ẹ̀wà lónìí wá lọ́la, síbẹ̀síbẹ̀ gbogbo dúkìá wa ẹ ti gbà, ẹ ti ta tán. Kò sí kan tá a lè ṣe sí i. Ṣùgbọ́n mo mọ̀ pé ènìyàn wà, Ọlọ́run kẹ́dẹ́ wà. Torí irú eléyìí ń rántí ẹ. Mo ti rò pé ìyà ní gbogbo àṣà máa jẹ títí, ṣùgbọ́n Ọlọ́run ti yọ wa kúrò nínú ìyà látẹnu ìní lọ. Mo jẹ́ pé mo dúpẹ́ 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 lọ́wọ́ yín. Ẹni tó lọ máa yàn yóò tún ṣe dáadáa fún wa, yóò ṣe dáadáa. Orílẹ̀-èdè kò ní bàjẹ́ o, ilẹ̀ ní kọ̀ọ̀kan wa kò ní bàjẹ́ o, àwa tá a wá síbẹ̀ náà kà ní bàjẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o.
Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kẹ́ gbà wá. Ẹ gọ́fúnà Adémọ́lá Adélékè, ẹ jọ̀ọ́, ń tá jẹ la wá wá síbí o. Àní pàdé ohun tí ó jẹ wá o, àtijọ́ àti mú là ń bá kiri o. Kẹ́ ẹ ṣèrànlọ́wọ́ fún wa o, ìdààmú pọ̀ o.
Torí láti bí ọdún 8 sẹ́yìn, ìlú Orílẹ̀ Òwu, ipò tó wà kì í ṣe ipò tó dára tí ìlú yẹ kó wà. Kò lọ síwájú, ó ń lọ sẹ́yìn ni. Kí ni ìdí tó dẹ̀ fi ń lọ sẹ́yìn? Ó ní wípé wọ́n gbà wípé ẹlòmíín wà nínú ìlú Orílẹ̀ Òwu yẹn ju àwọn Akínfà, ìdílé Akínfàlà lọ, because gbogbo àwọn tẹ́ ẹ rí bí lẹ́ni yìí, kò sí ẹni tí wọ́n ti gbalẹ̀ rẹ̀. Wọ́n á gbalẹ̀ wọn, wọ́n á bọ́ sínú oko wọn, wọ́n á máa kọyìn, wọ́n á gbé mọ́tò kalẹ̀, wọ́n á kọyìn wọn, wọ́n á tẹ́nìkan bá yọjú wọn á ní kán yìnbọn sí. Ta ló wá fẹ́ gbọ́rọ̀ ọmọ tí ó dúró? Kò sí. Ṣùgbọ́n bí gbogbo àyípadà yẹn bí ó ṣe dé báyìí lórílẹ̀ Òwu la wá jókòó wípé níbo la ń lọ? Àkéré sí máa ń dàgbà sí ni, òǹkálukú ń retí ọjọ́ ọkú rẹ̀ ni. Ṣùgbọ́n kò ń ṣe báyìí la bá a. Àwa náà gbọ́dọ̀ ní nǹkan kan tá a máa ṣe kó tó di pa lọ, tá a máa fi lé àwọn ọmọ yìí lọ́wọ́. Ẹ jẹ́ ká foríkorí, ká mọ ọ̀nà tá a lè rìn tó jẹ́ pé ìdàgbàsókè yóò bá ìlú Orílẹ̀ Òwu. Tẹ́ bá pẹ́ gbọ́ nìṣe kan ní àkókò kan, ohun tó bá ń ṣẹlẹ̀, ọgbọ́n ló fi ń kọ́yàn. Ohun tí àwọn àṣìṣe tí Àjọlọ́lá ṣe, ó ti pọ̀ jù. Ìlú tó ní gẹ̀ẹ́sẹ̀ ti tiẹ̀, tó ní declaration tiẹ̀, ó tẹ̀lé declaration ìlú yẹn. Ìyẹn Arárọ̀mí Òwu, ó kàn déédéé pick àwọn méjì kan, oníkan lọ jọba ń bẹ̀ nínú àwọn ọmọ èèyàn rẹ̀. Ó pick wọn nìkan máa lọ jọba ń bẹ̀. Wọ́n á débẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí para wọn. Gbogbo àṣedéédé yẹn ń ṣe lọ́tún, ń ṣe lósì ni, tó dẹ̀kù díẹ̀ káàtó.
Ẹ̀mí ọba Dáúdà Àjọlọlá Akínfàlàbí Lágbẹ̀dù kẹta, àròlé Ajíbọ́sìn Olówó tí orílẹ̀ Òwu, mo kí gbogbo ọmọ Òwu nílé lẹ́kọ̀ọ́.
Kábíyèsí, ìdílé mélòó ní jọba ní Orílẹ̀ Òwu?
Ìdílé tí jọba lórílẹ̀ Òwu, ìdílé mẹ́fà ni. Alákọ̀ọ́kọ́, bàbá tó bí wọn oníjẹ́ Ajíbọ́sìn. Ó rí i pé ńgbà tí mo sọ lẹ́ẹ̀, mo ní àròlé Ajíbọ́sìn, gbogbo ohun tí jẹ́ Òwu àgbáyé, ibi tí a ti ṣẹ̀ ní orí ìwọ̀n gbogbo wọn ni.
Títí dé ìpínlẹ̀ Ògùn.
Gbogbo bí ó dé dé Èkó, dé dókè Ọya, Dé Kúta.
títí dé Kúta.
Orí àpèrè Ajíbọ́sìn lèmi jókòó lé báyìí, èmi làrólé Ajíbọ́sìn. Bí bàbá wa Ọọ̀ni jẹ́ àrólé Oòduà, bẹ́ẹ̀ lèmi náà ń jẹ́ àrólé Ajíbọ́sìn Àsokúngbadé. Ìdílé alákọ̀ọ́kọ́ tí í ṣe àkọ́kọ́ bíi Ajíbọ́sìn Àsokúngbadé òní Lágbẹ̀dù. Lágbẹ̀dù tí mo pè ní Lágbẹ̀dù kẹta, Ajíbọ́sìn ní Lágbẹ̀dù àkọ́kọ́.
Akínfàlàbí Adébímpé Atóhùtẹ̀ bí ẹni tí ń tẹ̀fá, ẹni tó tún òwú tẹ̀ nígbà tó wù tún tán ní a fi ń pè ní Akínfàlàbí Atóhùtẹ̀ bí ẹni tí ń tẹ̀fá. Ọmọ ọmọ rẹ̀ ni èmi. Akínfàlàbí ni Lágbẹ̀dù kejì, èmi ni Lágbẹ̀dù kẹta. Ìdílé kejì, Amaroro, Akin Oṣó. Akin Oṣó ni Ọ̀pánlé kejì, ètí bàbá wa Peter Adékúnlé, nígbà tí Akínfàlà gbéṣẹ̀ 1930, Adékúnlé gbà lọ́wọ́ ẹ̀. Nígbà tí bàbá wa Adékúnlé kò ń bẹ̀, Adéyẹmọ Sàlámì Adéyẹmọ, bàbá wa Sàlámì Adéyẹmọ láti ìdílé Amáròró, ó ń gbà lọ́wọ́ ẹ̀. Nígbà tí bàbá wa Sàlámì Adéyẹmọ Olúkútán tó kù ń bẹ̀, bàbá wa Oyèwùmí Àjọǹbàdí láti Òtìlẹ̀ta ọgbàlọ́ ẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún tóun náà tó gbà ó ní bàbá wa ọba Adélé Sàkáríyá Adélékè láti Akínjọbí ruling house. Nígbà tí bàbá wa Adélékè kú òun bẹ̀, ó ní bàbá wa ọba Moses Ọláyóyè Adéjọbí, bàbá tó ṣẹ̀ṣẹ̀ gbé tẹ̀sán òun lọ́gbàá tó wá láti ìdílé Afẹ́lẹ́lẹ́, ibi tí ọ̀pá mẹ́fẹ̀ẹ̀fà tó parí sínú. Nígbà tó ń ti wá gbélẹ̀, rotation ni à ń tò ní iye ọmọ tí Ajíbọ́sìn bínú. Nígbà tó wá parí lórí Afẹ́lẹ́, bàbá wa Moses Adéjọbí tí bàbá táwọn náà ṣe wọ́ṣẹ́, lèmi náà wá gorí ìtẹ́ pẹ̀lú àpanupọ̀ lé Lágbẹ̀dù pé ìwọ lọ́kàn ọ̀yá tí mo fi wà lórí àpèrè inú.
Kábíyèsí, kí ni ìlànà tí wọ́n máa ń tẹ̀lé láti Jọba?
Yan ọba?
Ṣé Ifá ni máa ń yan ọba ni, ìjọba ló máa ń yan ọba ni, tàbí àwọn afọbajẹ ni wọ́n máa ń panupọ̀ yan ọba ní orílẹ̀
O ṣeun. Bàbá Afá nìdílé ọba lówù ọ̀gbọ́n. Bàbá Afá, bàbá Àgbọnnìrègún, ó nìdílé ọba lówù. Ó lè má rí bẹ́ẹ̀ lù mí, ṣùgbọ́n lórílẹ̀ Òwu tí a ń bì, ìdílé tí ọba bá kàn, àwọn ni bàbá Afá, àwọn ni ó jókòó. Ẹni tí wọ́n bá mú pé ìwọ lọ́ọ́ jẹ Olúwu tọ́tẹ̀ báyìí o, ni wọ́n fà fún àwọn afọbajẹ.
Ìdílé ní mọ́ ń yan ọmọ oyè fúnra wọn.
Ìdílé ni ó yàn án. Ẹni tí wọ́n ti declaration wa 1976 wí nìyẹn. Orílẹ̀ Òwu chieftaincy declaration 1976 kọ́lẹ̀, àwọn ni ó dì mú kọ́kẹ́ gbà ẹ̀yin afọbajẹ. Àwọn afọbajẹ declaration yẹn wá sọ pé àwọn afọbajẹ o, wọn ò ní agbára bó ti wulẹ̀ ó kéré ma láti kọ ẹni tí wọ́n bá fà kalẹ̀ lọ́mọ oyè nínú ìdílé tó bá kàn.
Àwọn wo ni wọ́n lẹ́tọ̀ọ́ láti fa ọmọ oyè kalẹ̀ nínú ìdílé agboolé ọmọ ọba?
Àtọkùnrin àtobìnrin tó wà nínú ìdílé ọba tó bá kàn, wọ́n jókòó sípàdé agboolé ni. Láàrin wọn ni wọ́n ti wá mú ẹyọ ẹnìkan ṣoṣo, wọn ò gbọ́dọ̀ pé méjì. Ni ó ti mú ẹyọ ẹnìkan ṣoṣo. Ẹnìkan ṣoṣo tí wọ́n bá wá mú, wọ́n wàá fi fún àwọn afọbajẹ pẹ̀yìn afọbajẹ o, ẹgbà. Àwọn afọbajẹ wa, wọn ò wá ní agbára kan bó ti wulẹ̀ ó kéré ma láti sọ pé tí wọ́n bá fà kalẹ̀ yẹn kò ní jọba o, ọba nu.
Ṣé Àwọn ọmọ agboolé ni wọ́n fa ẹ̀yìn kalẹ̀?
ọba elect.
Ṣé ẹ pé méjì tẹ́ ń dù tàbí bíi mẹ́ta?
Ní gbogbo ilé Akínfàlà lápapọ̀, Lágbẹ̀dù kejì, gbogbo wọn ní apanupọ̀ pé èmi Alhaji Dáúdà Àjọlọlá, ọmọ ọba Alhaji Dáúdà, èmi ọmọ ọba Alhaji Dáúdà Àjọlọlá Akínfàlàbí ọmọ Lágbẹ̀dù, èmi lọ́kàn.
Àmọ́ ìròyìn fi tó wa létí wípé bàbá Adéǹrelé ni wọ́n fà kalẹ̀, àmọ́ tí ọ̀rọ̀ náà tó wá yí bírí tí wọn ò mọ̀ bí ẹ ṣe wá dọ́gbọ́n rẹ̀ tẹ́ fi gorí oyè.
Kò sẹ́ni tó fọwọ́ sí, wọ́n ti ẹ̀ nominate ẹ̀.
Wọ́n ti ẹ̀ nominate ẹ̀ rárá. Ẹni tí wọ́n nominate gan tí gbogbo afọbajẹ tí wọ́n fọwọ́ sí, wọ́n dẹ̀ mú yẹn mọ́. Adájọ́ yẹn wá lọ dájọ́, but the appeal court sọ pé adájọ́ tó dá yẹn, wọ́n ló wrong. Wọ́n ní kò yẹ kó dájọ́ bẹ́ẹ̀. Wọ́n ti ẹnìkan má jẹ́ kó dá sí ọ̀rọ̀ ẹjọ́ Orílẹ̀ Òwu mọ́ báyìí.
Ní tó ṣẹlẹ̀ ni pé àwọn afọbajẹ ní àtàṣe àgẹ̀rẹ̀, nítorí pé ńgbà yẹn ẹnìkan ló kù àbí méjì àbí mẹ́rin. So nígbà yẹn wọ́n tàṣe àgẹ̀rẹ̀ ni ntí declaration wọ́n wọ́n àmọ́ ntí declaration wí, wọ́n àmọ́ ntí àkọọ́lẹ̀ bí wọ́n ṣe ń fọ, bí wọ́n ṣe ń yan ọmọ oyè, wọn ò ní mọ̀ nípa ẹ̀.
Lọ́nà wo náà fi ta Ṣe báwọn ni wọ́n yan àwọn tán ti lọ tẹ́lẹ̀?
No, wọ́n à ní mà nípa ẹ̀ so.
A gbọ́ ọ̀rọ̀ kan wípé wọ́n ní bàbá yín Akínfàlà, kábíyèsí o, wípé wọn ò dádé rí, wípé olóyè ni wọ́n jẹ́ sí Olówu.
But question tí mo fẹ́ bi wọ́n ni pé ṣé wọ́n mọ̀ pé Akínfàlà ò dé adé tó fi kú? Ẹ̀ ń bá sọ pé ó dé adé, kó present adé tí Akínfàlà dé. Ẹ fi mí sọ lórí náà fa Akínfàlà sẹ́ńgbà tá kúrò ní mọ́tàkó wọ̀lú padà. Mo dẹ̀ rò pé pààkó yìí tọ́jà bàbá tí mo láàsìn òun náà ló kọ́ mú bẹ́ẹ̀ pé àlè fi ọ́ sọ lórí.
Ṣé lóòótọ́ ni, kábíyèsí?
Olówó ló lójú olóyè sí nígbà tí gbogbo ohun tí òwú mà ní, tí a bá ti yọwọ́ ọ̀tẹ̀ kó atówùtẹ̀ Akínfàlàbí, atówùtẹ̀ bí ẹni tí ń tẹ́fà kì í ṣe èmi bó kọ́ yẹn láyé ni o, bàbá mi bá láyé ni. Akínfàlàbí atówùtẹ̀ bí ẹni tí ń tẹ́fà, òun ló tún òwú tẹ̀ lẹ́yìn ìgbà tó wú tú. Tí a bá dẹ̀ ní record míì tó lè fi hàn pé báyẹ̀ lómi ń bẹ tó kàmú jáde.
Kábíyèsí, ẹ̀yin mélòó lẹ jọ dupò kó tó di pé ó já mọ́ yín lọ́wọ́?
Ó rí i pé mo sọ fún ọ pé èmi ẹnìkan kan ò dupò, nítorí pé ìdílé Lágbẹ̀dù èmi ní àfàkalẹ̀, ṣùgbọ́n àwọn ikọ̀ kejì tá à díje pé tá à fọba jẹ ẹ mà mi ò máa ń tọ́ ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n èmi kí ẹnìkan kan kò nígbà tí wọ́n fẹ́ tí ọ̀yẹ́ kan fà kalẹ̀, nígbà tí wọ́n táwọn afọbajẹ ṣe tí ọ̀yẹ́ kan ó ṣe nípa pé wọ́n fẹ́ tí ọ̀yẹ́ kan fà kalẹ̀ làwọn fi lọ ilé ẹjọ́.
Kábíyèsí, níbi tẹ́ dé yẹn sà, wọ́n ní July 15 ọdún 2016, wọ́n ní ilé ẹjọ́ tó ga jù, Federal High Court nílùú Òṣogbo, wọ́n ṣàtìlẹ́yìn fún ìyànsípò yín tí wọ́n dá yín láre pé ẹ̀yin ló yẹ kó jọba.
Wọn ò ṣàtìlẹ́yìn.
Àmọ́
wọ́n ṣe
àmọ́ ní ọdún
Máa gbọ́, wọn à ṣàtìlẹ́yìn fún mi, wọn ò sì ṣèrú fáwọn kejì. Ní tí wọ́n ṣe ni pé wọ́n ṣe ń tọ́ yẹ kófin ó ṣe, wọ́n ṣe ń tọ́ yẹ ilé ẹjọ́ yẹn ṣe. Èmi ò máa dájọ́ yẹn dì sí o. Wọ́n ṣe ń tọ́ yẹ kófin ó ṣe nítorí gbé mi dépò mi.
Àmọ́ ní ọjọ́ 23 oṣù kìíní ọdún 2025, January 31st, 2025, wọ́n ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, Court of Appeal ní ìlú Àkúrẹ́, wọ́n ní wọ́n fi ipá da ẹjọ́ Federal High Court ní ìlú Òṣogbo nù, tó sọ wípé ẹjọ́ tán dá wípé kò tọ́, wípé àwọn yọ yín nípò.
Torí pé pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì tó tún ṣẹlẹ̀ láti January láti jẹ́ kí Akínfàlàbí ọmọ wípé òun ò sí lórí oyè mọ́, kò kúrò lórí oyè o, kò kúrò láàfin o.
Ṣé ẹ gbọ́ nípa ìdájọ́ náà, kábíyèsí, àbí báwo ni ìdájọ́ náà ṣe jẹ́?
Ìdájọ́ náà, wọ́n dá nǹkan márùn-ún ló wà ní ọ̀dà tó gbé ìdájọ́ yẹn wá. Tẹ́nìkan bá dẹ̀ sọ pé bẹ́ẹ̀ lórí ẹni, kó mú ọ̀dà wá, because there can never be a judgment without order.
Ṣé bí ìwé ìdájọ́ ìṣe bó ti dọ́dọ̀ wọn? Ìwé ìdájọ́ yìí ti dọ́dọ̀ wọn. Nígbà tó wá dọ́dọ̀ wọn láti January, ṣé ọwọ́ ayẹ kó jẹ́ pé títí di àkókò tá à ń wí yìí, kó wá jẹ́ wípé kò sí nǹkan kan tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun taari múṣe lórí ìwé yìí?
A rí order kan tí ó circulate tí wọ́n fún wa tí a kà. Ṣé ẹ̀yin náà ní copy?
Mo ní copy.
Wọ́n ní ẹ sọ pé ẹ fẹ́ lọ sí Supreme Court Kábíyèsí, ṣé ẹ ti wá lọ?
Àti ọ̀rọ̀ ti dé Supreme àti ń lọ lọ́wọ́lọ́wọ́.
Àmọ́ wọ́n sọ pé ẹ tí ì lọ sí Supreme Court.
Kọ́ lọ béèrè Supreme Court. Kán béèrè látàkùrẹ́ pé ṣé a ti lọ Supreme àbá àti lọ Supreme. Àwọn tó yẹ ọgbọ́n ti gbọ́n pẹ́.
Kábíyèsí, lára àwọn ẹ̀sùn tó jẹ lọ láwọn ìròyìn tá a gbọ́ náà ni wípé wọ́n ní láti bí 2016, ọdún bíi 8 sẹ́yìn tẹ́ ti wà lórí ipò àpèrè bàbá yìí, wọ́n ní pé kò sí ìlọsíwájú kan ní ìlú Òwu.
Torí láti bí ọdún 8 sẹ́yìn, ìlú orílẹ̀ Òwu, ipò tó wà kì í ṣe ipò tó dára tí ìlú yẹ kó wà. Kò lọ síwájú, ó ń lọ sẹ́sìyìn ni.
Bó ló ṣe rí bẹ́ẹ̀? Wọ́n ní òbítíbitì owó ó sì ń wọlé sáàfin, àmọ́ tẹ̀ fi tìlú ṣe.
Inú mi dùn pé ìwọ náà wà láàfin. Mi ò mọ̀ bóyá o ti dé ìlú rí o. Mi ò mọ̀ bóyá o ti dé ìlú yìí.
Iṣẹ́ yìí náà ló gbé mi dé.
O ti dé ìlú rí? Ọdún kele tó dé bí yìí ní?
Iṣẹ́ yìí ló gbé mi. Ìgbé ọdún bíi kẹta àbí kẹrin sẹ́yìn.
Ìdàgbàsókè tí o ti mú, tó bá ti pé o ti dé ìlú yìí kó tó di 2016 tèmi gorí àpèrè bàbá mi yìí ni ọ̀rọ̀ bá dùn dáadáa. Wàá bí àwọn tí wọ́n ti dé ìlú yìí níbi ọdún 8 sẹ́yìn wípé bó làáfin Olówu ṣe rí ńgbà náà, torí pé wọ́n ní Gani Yafiji ìròyìn ò tá àfojúbà, ìwọ ló hàn ní á lè ṣàròyìn ní á lè sọ fún wa pé kí ni ń ṣẹlẹ̀, bó làáfin Olówu ṣe rí ńgbà náà. Ó sì rí ọ̀lù tó wà mẹ́wọ̀n. Èmi ni o, àná Ọlọ́run, nígbà tí mo débí ni mo kọ̀. Nígbà tí a fún wa ní police divisional police headquarter pẹ̀lú condition wípé tí a bá lè kọ́ ni wọ́n fi fún wa. A sì sọ fún ọlọ́pàá pé lágbára Ọlọ́run á kọ́ mọ́kọ́ o. Náà ní àwádìí sí fẹ́ǹsì wọn lówó, èmi náà mo ti fẹ́ǹsì for the security of the police personnel. Nigeria Civil Defence, èmi mọ̀ kọ́ ń ṣe mo dórí oyè o. Tó bá sọ̀rọ̀ court, tó bá ń lọ ẹ lè lọ fíìmù ẹ̀ lójú ọjà lọ́wọ́ akẹ́tọ̀ ní village ṣẹ̀ṣẹ̀ yìí, both customary court and chief magistrate court, èmi ni mo kọ́. Ìjọba mi ni àtọ̀ olóyè àjọkọ́ ni. Tó bá wa lọ sórí ilé Grammar School gan, nínú block márùn-ún àbí mélòó tó wà ń bẹ̀, èmi ni mo tún méjì sẹ́ńbẹ̀. Ẹ́ aṣọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi o. Olówù council àṣẹ wọn ra odidi ọkọ̀. Ẹ kí ni ń pọkọ̀ yẹn? Ó máa sọ ó ní ó máa three bus fún àwọn ìlú. Ẹ wọ́n dẹ̀ fẹ́ tí orí ìlú Grammar School pa, èmi mo béèlì wọn o, tó tún jẹ́ ká jókòó exam rẹ̀.
Kábíyèsí, wọ́n ní gbogbo àwọn ilẹ̀ onílẹ̀ láàrin ìlú tó fi mọ́ àwọn oko olóko láwọn ìgbèríko ní àwọn ẹ̀yin àti àwọn mọ̀lẹ́bí ọmọọba Akínfàlà ni wọ́n ti fi tìpátìkúùkù ayé alákatá ni wọ́n ti fi gbà wípé wọ́n fi ọkàn àwọn ará ìgbèríko balẹ̀, wípé gbogbo kó wọn lẹ ti gbà tán, gbogbo ilẹ̀ lẹ ti tà tán láàrin ìlú.
But lónìí tílẹ̀ mọ́ yìí o, ìtàn míì ti wọ̀ ọ́. Wọn à ní nǹkan méjì ju pé bóò ló ṣe gbin kòkó síbi ọwà yìí, ibi tó gbin kòkó sí yìí, orí ilẹ̀ Akínfàlà ló máa gbin kòkó sí. Gbogbo ilẹ̀ Olówu, gbogbo ilẹ̀ ọmọ Òwu, ọwọ́ adélẹ̀ Akínfàlà. Tí wọ́n ṣe sí ọmọ ìlú ọwà ń bẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe tọmọ ìlú tán, òun á wá bọ́ sí ọ̀dọ̀ àwọn tí bàbá wa Olówù àná, Olówù jẹ́tọ́, Olówù jẹ́rin, tá a tò sórí ilẹ̀, tá a fún nílẹ̀, tá a tò sórí oko, tó pé ọdọọdún làwọn yẹn ń ṣẹ̀sìn fọlọ́wù, tá a dẹ̀ àkọ́ọ̀dọ̀ Olówù gẹ́gẹ́ bí òǹlẹ̀ wọn. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ lónìí wípé gbogbo ilẹ̀ yẹn ti fẹ́ tán o.
Kábíyèsí, bó ló ṣe rí bẹ́ẹ̀?
Èmi ìbá tí dáhùn béèrè wọn, ìbá ní kó bí àwọn tí wọ́n jókòó, nítorí pé gbogbo táàbá rí ìdílé ọba mẹ́fẹ̀ẹ̀fà ń bí Á rí márùn. Tọ́ba kan bá dẹ̀ ṣe nǹkan, kò pé orí ẹ o. Tọ́ba kan bá ṣe nǹkan, kò pé orí ẹ. Àgbàlagbà àjòyè ló sì jókòó yìí. Kí ló fi jágbàlagbà àjòyè? Ní kí o náà ni olóyè Dáúdà Ọláníran, Ọ̀tún Balógun torí ilé Òwu lọ́jọ́ tòní lówù ọlọ́dàgbà jù náà olóyè. Ó kéré lọ́jọ́ orí, ṣùgbọ́n òun ló máa àṣírí Òwu ju gbogbo àwọn àjòyè yòókù lọ. Ọmọ èmi tó ń wò, èmi sọ bá talẹ̀talẹ̀ o, torí pé kìsòwò lẹ́mu fi ń jẹun. Ọlọ́run ti ṣe mí lọ́ba kí n tó jọba o. Ọlọ́run ti ṣe mí lọ́ba kí n tó jọba. Gbogbo ìlú ó sì mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí ìdàgbàsókè bá ti fẹ́ ṣẹlẹ̀, a fẹ́ ṣe ìdàgbàsókè báyìí o, gẹ́gẹ́ bí èmi náà ṣe bá lọ́wọ́ bàbá mi Akínfàlà tán tí wọ́n ṣáájú mi, á fún wa nílẹ̀ o. Nígbà tí n bá ti gbọ́ pé ìdàgbàsókè kan fẹ́ ṣẹlẹ̀ tó jẹ mọ́ torí ilé Òwu, tó mú ìlọsíwájú àti ìdàgbàsókè wá fórílẹ̀ Òwu, wọn ó fún wa nílẹ̀, ẹ lọ múlẹ̀ bí báyìí.
Kábíyèsí, ṣe máa ń fún wọn lọ́fẹ̀ẹ́ ni àbí wọ́n máa ń sanwó?
Wọ́n máa ń sanwó tókìn, nítorí pé wọ́n kàn san ìjàmbá lágbà, torí pé tá a bá gbowó lé a lórí gegere, ó lè ní a lọ. Irú ẹ̀ ti ṣẹlẹ̀ nígbà tí wọ́n gbé yunifásitì wá bí wọ́n fẹ́ kọ́ yunifásitì, wọ́n takú ńgbà yẹn, wọn ò jọ ṣẹṣẹ o. Tó ayé pé yunifásitì yẹn bá wọ̀ lónìí nígbà náà, bí a ṣe bówì kábà o. Ṣùgbọ́n mo fi ń yé wọn wípé tó bá ṣe pé ní ìgbà tí ẹ múlẹ̀ wá, a fẹ́ ṣe kóòtù síbí, tí bàbá mi ọba fílẹ̀ ńgbà náà lè rí o. Central Mosque orílẹ̀ Òwu àlè rí o. St Peter Church tó dáa jù lówù lónìí, ilẹ̀ bàbá mi ni. Mẹtánìtì ti ń bẹ lówù lónìí, ilẹ̀ bàbá mi ni. Orílẹ̀ Grammar School gan fúnra ẹ̀, bàbá mi ló fún Òwu láyé bàbá wa sí Adélékè.
Ṣùgbọ́n a gbọ́ wípé ẹ ṣẹ̀ ta ilẹ̀ kan tó tó bíi ₦78 million kan láìpẹ́ ní agbègbè Kúta.
Síbẹ̀ bẹ́ẹ̀ náà tí ìpòsùkà ló tún lọ talẹ̀ 78 million lólókùúta. Àwọn tó talẹ̀ wọ́n wà bí o.
Kábíyèsí, ṣé lóòótọ́ ni? Kí lẹ fi owó ilẹ̀ 75 million ṣe?
Èmi ọ̀tálẹ̀ o. Èmi náà gbọ́ ìmọ̀ye ẹ̀ ẹnu ẹ̀, mo ti ń gbọ́ 78 million. Mo ti wá sọ fún àwọn olóyè àtàwọn ọmọ ọba, mo ti rán wọn lọ síbẹ̀, àtolókùúta o, àtàràrọ̀mí Adékànbí o, ẹ lọ pọn tí wọ́n ṣàfihàn o. Mo sì ti sọ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ gbẹ́ nìkankan láàyè láti ṣe kankan lórí ilẹ̀ yẹn. Ẹni tó bàtà tí wọ́n bàtà fún kọlọ̀ gbówó ẹ̀ padà lọ́wọ́ ẹni tó tà.
Ṣó ṣeé ṣe, kábíyèsí, tó sì bójú mu kí wọ́n ta dúró lẹ́hùn lẹ́yìn yín láì mọ̀ sí?
Ẹ ní àkàn tí wọ́n ra lẹ̀ àti àní àtà kán mú ìwé wá, ìwé tí wọ́n fi ra lẹ̀ iná. Mo ní mo ti gbé ìgbìmọ̀ olù, àmọ́ mo ti gbé àwọn high power kìíní dìde, ẹ lọ wádìí. Tí wọ́n bá ti rí bẹ́ẹ̀, tó bá ti pé tíjọba yẹ dá sí ni, ń pè ìjọba kọ́ dá sí. Tó bá ti pa àkọ́kọ́ bí mi tàbí kanú ọmọ mi ni, kíjọba ó fìyà jẹ torí kò fẹ́ bà ló kọjá ni.
Kábíyèsí, wọ́n fẹ̀sùn kàn yín wípé ẹ̀yin àti àwọn ọmọọba Akínfàlà wípé ẹ̀ ń dúnkùkù mọ́ àwọn àlejò tí wọ́n ń dáko láwọn ìgbèríko, tí wọ́n ń dáàbò bo àwọn ilẹ̀ wọn tí wọ́n jẹ́ kí wọ́n rí gbà. Wọ́n sì sọ pé ẹ̀rù ń bà wọ́n láti gbé láwọn ìgbèríko, láti ṣiṣẹ́ wọn. Wọ́n kàn tẹ̀ tó sọ wípé ìkan lára àwọn olóyè yín ó tún fi ọlọ́pàá kó wọn láìpẹ́ yìí, tó jẹ́ pé wọn ò ní fọkànbalẹ̀.
Ẹ̀rú èmi tẹ̀wé àwẹ̀ 4 ni mo gbà ní zone 11 nígbà tí wọ́n wá kó wá ń gbà yẹn.
Ọkàn tí wa kò balẹ̀ ní abúlé wa. Wọ́n ń dúnkokò mọ́ wa torí pé wọ́n ti fìgbà kan gé ọ̀pẹ lọ́dọ̀ wa, tó sì ń sọ pé àwọn sì máa continue.
Kábíyèsí, bó ló ṣe rí bẹ́ẹ̀?
Kò sí ń tọ́jọ́. Mo ti sọ pé èmi ni Olówu torí lòwù, àtòwúlé àtòwò oko abẹ́ mi ní á wà. Èmi àti gbogbo baálẹ̀ ní tìlẹ̀ àtòkò A ní ìfọwọ́sowọ́pọ̀ tó mọ́yán lórí. Kódà mo ti sọ fún wa pé ìpàdé ó máa ṣẹlẹ̀ láàrin oṣù kẹtakẹta, torí èmi ò lóko, ṣùgbọ́n tí bá ń ṣẹlẹ̀ lóko kan wá máa fún mi lábọ̀ lé.
Kábíyèsí, báwo ni olóyè Mọ̀rúfù Arógun, báwo náà ṣe jẹ́ sí yín? Wọ́n ní pé olóyè Mọ̀rúfù Arógun yìí ni ẹ sábà máa ń rán lọ sáwọn ìgbèríko yìí tí wọ́n ń tọ̀mẹ́ǹtì àwọn tí wọ́n wà ní ìgbèríko yìí.
Mo ti sọ síwájú, ọmọ bàbá mi ni.
Ni olóyè Mọ̀rúfù
Ní Màrúfù, ọmọ bàbá mi ni, n ò lè dìnnà ẹ̀.
Ọmọ ọba nu.
Ọmọ ọba ni.
Ṣé kìí ṣe pé wọ́n ń fi ọwọ́ ọlá, wọ́n ń fọ?
Kò lè fọwọ́ ọlá kankan, kò lọ́wọ́ ọlá kankan tó lè fi gbẹ́ nìkan tí kì í bá sọ láti mọ̀ wà lórí ẹ̀. Tọ́ba tí wàá já pé à ni mo fi ní ká lọ wádìí tọ́ ipò náà ni ajé bá yamá lórí kí kò fi òṣìṣẹ́ lórí ẹ̀.
Kábíyèsí, láì nígbà yín lákòókò, kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ ẹ ti ń gbé gẹ́gẹ́ bí olórí ìlú, aláṣẹ ìlú, orí adé ìlú, láti mú kálàáfíà, ìrẹ́pọ̀ kó wà láàrin ẹ̀yin àti àwọn ọmọọba tí wọ́n ń fi ẹ̀hónú hàn, tí wọ́n ń bínú, àti àwọn ará ìlú tí ọ̀rọ̀ ilẹ̀ gbígbà tó kàn gbọ̀ngbọ̀n?
Ọmọ ọba kankan, ọmọ ọba kankan, èmi ò tí ì rí nǹkan kan tí mo fi sọ ọmọ ọba o. Tí mo bá tí èmi ò fẹ́ wọra mi mẹ́nì kankan lọ́rùn, torí mo ti sọ kí gbogbo òlu gán bá padà lẹ́yìn mi, tọ́lọ́run ọba ti padà lẹ́yìn mi, àbùṣebùṣe. Tí gbogbo òlu bá kì í sèmi lálákọ̀ọ́kọ́ yóò ní pèníjà, Akínfàlà ní pèníjà ń gbọ́ wà ń bẹ̀. Ọba bá wa Sàlámì Olúya Olùkọ́ Adéyẹmọ, wọ́n ní ọba abẹ́ ọ̀pẹ ni ìfàsẹ́yìn tó mú báyìí lóye ní àlè bá lọ́gọ́rùn-ún ọdún síwájú. Nígbà pé lọ́ba abẹ́ ọ̀pẹ, gbogbo àwọn ẹ̀tọ́ wa ti sọnù. Nígbà tí bàbá wa Sàká Oyèwùmí náà ní ó nípèníjà tiẹ̀, Adékúnlé nípèníjà tiẹ̀, kò sọba kankan tó máa wá sóhun bí tí ò ní nípèníjà. Bẹ́ẹ̀ ni bàbá wa tó lọ, òun náà nípèníjà. Àbí Ọ̀tún Balógun, bàbá mi Adéjọbí ò nípèníjà? Ó nípèníjà. So kò sọba tí ó wà sórí àpèrè tí ò ní nípèníjà, ṣùgbọ́n ìpèníjà tó bá ní, ìwọ máa wọ àárín ìwọ àtọ́lọ́run tó fi ọ́ síbí.
Kábíyèsí, kí ni ọ̀rọ̀ tẹ́ ẹ ní sọ fún gbogbo àwọn ọmọ orílẹ̀ Òwu nílé lóko?
Ètí ń sọ fún gbogbo ọmọ orílẹ̀ Òwu nílé lóko ni pé igi kan ò lè dágbó ṣe, kò ní í dáa kán fìdí ta kán máa tọ̀ lé. Ẹ ń bá lọ́gbọ́n kan kọ́ bá lọ́gbọ́n kejì, kájọ wá pọgbọ́n pọ̀, kájọ fi ṣèlú nípa àwọn ọwọ́ ọ̀fẹ́ tèmi náà tí ó ṣẹlẹ̀ rí tí n bá nù tàn. Ẹni tó jẹ́ alága ìlú yìí, local government LCD wa, èmi wọ́n fọkànlẹ̀ o, Alhaji Masudi Adegbite, òǹkà jẹ́ kanú àti ní àdúrà ọba ń gbà yẹn. Èmi mọ́ fọkànlẹ̀ pé ní tí ọ̀sán alága ìlú yìí ni ẹni tó jẹ́ gbákejì òfàrọ́ọ̀rì imam lówù lónìí, èmi náà mo pé ẹni tí ó jẹ́ ni. Ẹni tí í ṣe baba lọ́jà lówù lónìí tó wà lórí òwò pátápátá, èmi náà mo fi jẹ bàbá lọ́jà. Wọn láì tí kóòtù bá sọ̀rẹ̀, èmi máa bá sọ̀rẹ̀ torí pé gbogbo wọn ni wọ́n wúlò. Mo rò pé wọ́n ò ronú látara àwọn pàṣẹ yìí ní káfíjọ kájọ wọn. Ṣé ẹni tí à ń nawọ́, ẹni tí à ń nawọ́ ọ̀tá sí, tí à ń nawọ́ ọ̀tá tí nawọ́ rẹ̀ ṣe a ó yẹ àbáṣepọ̀ ní kí mo fẹ́ pín bẹ́ẹ̀. Ta ni òwúlò nu gbogbo wọn? Ẹ wá tàkì, ẹ wá wá ń ta ẹ̀ka ó kì í ṣe bóyá ká ti ṣe nìyẹn, bó láti jọ tó lù í ṣe ni. So ṣùgbọ́n tí ẹ mà wọ́n lẹ́ni tá à ń fẹ́, ẹni tí a fẹ́ àlọ́ràn.
Tọ́ kábíyèsí Olówu ti ìlú Orílẹ̀ Òwu náà ní àwà, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu wọn yìí, àti gbọ́ tọ̀tún àti gbọ́ sòsì. We would like to release you now, kábíyèsí.
Thank you.
God bless you.
Yeah.
Lẹ́yìn tí a dìde níwájú kábíyèsí ọba Dáúdà Àjọlọ́lá Akínfàlàbí Olówù tìlú Orílẹ̀ Òwu, ikọ̀ ìròyìn wa wọnú àárín ìlú lọ láti lọ gba ọ̀rọ̀ lẹ́nu àwọn tí wọ́n ń gbé nílùú.
Tí wọ́n sì tún jẹ́ ọmọ bíbí Orílẹ̀ Òwu láti mọ èrò ọkàn wọn. Ṣé inú ará ìlú dùn sí Ọba Dáúdà Àjọlọ́lá bí wọ́n ṣe jọba pẹ̀lú bí wọ́n ṣe ń darí ìlú Orílẹ̀ Òwu? Kí ni ará ìlú sọ nípa ìdílé Akínfàlàbí, àrẹ̀mọ ọba Alhaji Raufu Arógun àtàwọn ọlọ́mọọba agbo ilé náà?
Orúkọ mi ni Ìyábọ̀ Abímbọ́lá, ọmọ ilé Olúgbọ́n ní ìlú Orílẹ̀ Òwu. Olúgbọ́n jẹ́ oyè pàtàkì nínú ìlú, oyè ìdílé ni, kì í ṣe oyè ìlú gangan gangan. Ìdílé kan tó gbóǹtarìgì nínú ìlú ni Olúgbọ́n jẹ́. Orílẹ̀ Òwu ni mò ń gbé, ibẹ̀ ni mo ti ń tajà, ibẹ̀ náà bí mi sí. Ìyá mi, bàbá mi, èmi, ìyá ìyá, ìyá bàbá, Òwu ni. Òwu náà mo tún ti lọ́kọ gan. Tí mo rí ni pé látijọ́ tá a ti ń jọba lórílẹ̀ Òwu, èmi ò fẹ́ rí irú tó rí o ti Akínfàlà family, èmi ò fẹ́ rí rí. Torí tàbá ní ìsìn àti ní ọba tó bíi wọ́n lé mẹ́fà lọ́ba tí ń jẹ lówu, àti níbi àti rí bíi àrí ẹ Oyèwùmí, Adékúnlé, asáti lọ́ba márùn-ún tí wọ́n yìí nìkan ni rí tó yàtọ̀. Torí gbogbo àwọn ọba tó ti jẹ nílùú ìlú, kò sẹ́ni tó ń ta ilẹ̀ àjẹwọ̀ ìlú, oko lóko gbígbà wọn náà nìkan, bàbá àwọn nìkan ló tẹ Òwu dó. So gbogbo ohun tí jẹ́ mọ́ orílẹ̀ Òwu pátápátá, àwọn nìkan làwọn ní. So gbogbo àwọn tó ti lóko, tán ti gbin kòkó, tán ti gbin nǹkan, tán ti fi ń ṣe, tán ti fi ń ṣẹ̀ṣẹ̀ mí wọn kó tó di pé wọ́n dórí àlééfà, gbogbo ẹ̀ náà ti gbà lọ́wọ́ wọn pé bàbá àwọn ló ní, including èmi tí mo jókòó yìí. Bàbá màmí ti kú nísìnyí, yóò tó bí 30 years. Ìgbà tán gorí àlééfà náà gba oko bàbá màmí mi tán ní orí ilẹ̀ bàbá àwọn lọ́wọ́, wọ́n sì gbà, wọ́n sì tà 100,000. Ó jẹ́ ṣe bí tí èèyàn bá ṣe tí ò dáa, tán bá fẹjọ́ ẹ̀sùn, ṣe bó yẹ kó ní ìgbésẹ̀ tí gẹ́gẹ́ bí ọba àlù táwọn náà ó gbé. A lọ fẹjọ́ sùn, wọ́n lẹ́ni tí ó bá tẹ́ lọ́rùn gbogbo kó bàbá àwọn tó bá dá lójú kọ́ lọ kóòtù. So torí pé wọ́n ń fún láyè, ó ń ṣe, ó mú un jẹ, òun náà ló jẹ́ kó continue. Gbogbo àjẹwọ̀ ìlú pátá ní gbogbo oríkó pátá, gbogbo àbà ló ti tàtàn pátá tí òkun kankan ní arógun. Wọ́n rógun, wọ́n rógun ní àǹpẹ̀ torí mi ò ní rógun. Ọ̀ kì í sáwọn gangan làwọn afọbajẹ́ yàn lọ́sàn-án gan lakàndéédé tí wọ́n gbé wọn wá láti Port Harcourt ni wọ́n ti gbé wọn wá. Ní gbogbo tó jẹ́ ká mọ̀ fi sọ̀rọ̀ ajé tí kálukú fi ń ṣẹ̀ṣẹ̀ mí, wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀. Àìmọye ẹni tó ti kú ńgbà tán ti gba ní tó fi ń ṣẹ̀ṣẹ̀ mí, tó fi ń lífù gẹ́gẹ́ bíi pé ọkùnrin baálé ilé, ńgbà wọn ti gbà tí wọ́n ti tà á tí ò sọ́nà àbáyọ mọ́. Sáìdì mọ́tàkó ń bẹ̀, àìmọye èèyàn ló ti kú. Sáìdì ọ̀nà alábà mẹ́ta, àìmọye àwọn èèyàn ló ti kú dànù nígbà tán ti gba dúkìá wọn. Inú àwọn ọmọ ìlú kankan tó bá jọ́ àlejò ló lè sọ pé inú òun dùn, inú ọmọ ìlú ò dùn tí bọ́n ṣe wà ńbẹ̀ o, kò dùn mọ́ ọmọ ìlú kankan nú, torí pé àríwú eléyìí ń jọta àti ìjọba lówù.
Orúkọ mi ni Ẹ̀dà Èso Ọlárẹ̀mú Ògúnkànmí. Bàbá mi ọmọ orílẹ̀ Òwu ni, ìyá mi ọmọ orílẹ̀ Òwu ni. Ilé ọ̀tún Ògún mi ní a ti bí mi. Ìyá mi ọmọ ilé ọ̀ǹtọ́ ni. Mi sáré rárá, mi ò sì gbẹ mi ò nígbà mo ṣe ìjọba nìkan mo kúrò ní Òwu, mi kúrò lówù. Ọdún tí mo ti retire, that was 1976. Mo ti wà nílùú mi ò lọ ẹ̀yìn di títí today. Ọba tí ó wà níbẹ̀ yìí kì í ṣe àfọbàjẹ́ fi jẹ́, kóòtù ni wọ́n fi jẹ́, kì í ṣe ìtẹ́lọ́rùn àgbà ọmọ ìlú, kì í ṣe àwọn afọbajẹ kí wọ́n fi jẹ́, àwọn kóòtù ni wọ́n fi jẹ́. Kò jẹ́ ìtẹ́lọ́rùn láti ìgbà tí wọ́n ti jẹ́ láti over 8 years. Eku òkú bí eku, ẹyẹ èkó bí ẹyẹ lórí ìròwú. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn wọn fọ́n bí ènìyàn, because ó dàbí ìjọba Fáráò, ara ní gbogbo ìlú. Àwọn tá àkàtì wà ń gbòòrò àkàtì àmọ́ nǹkan tá a lè wí, because of oppression ni wọ́n ti oppress wa in everything, in everything. Akámẹ́sọ̀ tí àwọn tí wọ́n wà tó lóko tẹ́tí gba oko, gbogbo oko gbọ́n lọ, wọ́n ti sọ ẹlòmíì lórí burúkú, ẹlòmíì ti kú dànù. You don't have any right mọ́ yàtọ̀ fún ọba àti àwọn courts ẹ̀. Wọ́n dàbí ọ̀rọ̀ ọdún Bíbélì ní ìwé Òwe orí 29 ẹsẹ̀ 2. Ó ní olódodo gorí ìtẹ́, ìlú ń yọ̀. Ó ní èèyàn burúkú gorí ìtẹ́, ìlú dákẹ́ ayọ̀ yíyọ̀. For the past ọ̀pọ̀ ọba márùn tó ti kọjá, ìlú yìí máa ń dùn ni, but láti gba ọdún 8 tẹ́lẹ̀ yìí, bitterness ni. Kò sí kankan tí kò sádùn kankan. Àwọn ẹlẹ́àtì kan gbèsè, wọ́n gbé gbèsè nígbà tí wọ́n gbọ́ tí wọ́n pẹ́ ń ta oko, tí wọ́n ń ta gbogbo ẹ̀, wọ́n gbé ìgbésẹ̀. But this cabbage up Ṣe pé òní ọba, he has the right to do anything he likes. Ó suppress wọ́n sọ pé tẹ́mọ́ fax lọ, fax bí ti tako bí ti ṣe gbé ẹ̀ tẹ́mọ́ fax ẹ̀ lọ, but wọ́n jọ materialize to the extent pé Ọbásanjọ́ gan fúnra rẹ̀ wá and he told him pé ohun tí ń ṣe kò lè bá lu because kì í sọ̀rọ̀ tó bá light and sáájú ní bẹ̀rù ọba because wọ́n ní ọba ń ba lórí gbogbo kan ni. People fear him. Àti elite yẹn, àwọn ọ̀jọ̀gbọ́n olówó, àwọn professors, àwọn professor gbogbo ní wọ́n gbà yẹn tí wọ́n kóra wọn jọ until recent tí a gbọ́ judgement nílùú tó fẹ́ di pé ó fẹ́ fi pé fẹ́ di ayọ̀ díẹ̀ line two gan ni nígbà ibi kí judgement yẹn mo rí mo judgement yẹn mo kàn mọ́ kàn. Set aside ẹjọ́ tó gbé wọlé tó fi jọba, wọ́n ti set aside, wọ́n ti parẹ́. He's no more a king, he's not, kì í sọba mọ́. Wọ́n nígbà tí gbọ́ judgement yẹn, a rò pé things will go all right, pé yóò kú o, but àrètí retí tí pé government kò take action, government kò take effect. Not of recent tèmi náà ka judgement yẹn sà pé wọ́n ti set aside ẹjọ́ yẹn tó fi jẹ ọba tí ẹ̀kọ́ ọba náà lọ kóòtù fi jẹ́ kóòtù ẹni wákàtí pé ńgbà kóòtù fi jẹ́ kóòtù náà tún ti yọ ní àfọwọ́ inú wa gbádùn bí ọdún bí ó ṣe bá di pé ó tún di ọ̀ràn wàhálà ìdí kò yẹ yẹn. Ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì gangan kan bá ní ṣe nǹkan lórí ẹ̀, kó kó lórí jẹ kó lórí ọba, kí ẹyẹ ó lè balẹ̀ kókó bí ẹyẹ, kí eku bí eku bí eku, kí èèyàn lè bá fún bí èèyàn ọ̀nà àfi tí ọba kú ò.
Wọ́n á ń ta kébékébé ju bó ṣe wà lọ. Àwọn ẹgbẹ́ mi míì sìn, wọ́n á ní alájà kéèmí jẹ́ ewédè fún ẹni nínú àwa lò jàgùnmù kájímùgì náà rọ̀ káfà gùnmù sí i. Mo ti lé ní 100, èyí tí mo fi lé ní 100 nsìn, ó ti tó bí oṣù 2. Èmi ń sìn, mo ṣe lọ́jọ́ orí mi tó kéré yìí, mò ń gẹṣin.
Ẹ̀ ń gun ẹṣin?
Bẹ́ẹ̀ ni o, ọmọ aṣọ̀tẹ̀ márùn àtẹ̀yẹ tèjìtèjì ni mí, nìyá mi. Torí ẹṣin yẹn ó jẹ́ ti ìdílé ìyá mi.
Ewé àkókò, ewé Ìyẹ́ àlùkò.
Gbogbo ẹ̀ lílò, gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ lílò ni. Kò sí tó jẹ́ pé ó wéèsì nínú gbogbo ohun tó wà níbí pátápátá. Lílò ní gbogbo ẹ̀. Ìwòsàn dẹ̀ ni. Wọ́n fi ń rí ìwòsàn gbà ni. Tablet tá à ń lò, kíní yìí náà fi ń ṣe. Àwọn òyìnbó wọ́n ní ọpọlọ tó ju tiwa, wọ́n fi ṣe yàtọ̀. Báwa ṣe mọ tiwa lò ń bí la ṣe ń ṣe. A dẹ̀ ń fẹ́ káwọn èèyàn kán máa lò ó, wọ́n á rí pé àwọ̀ wọn ó máa ṣe kébékébé, wọ́n á lè máa rìn dáadáa. Torí àwa yìí a ti fẹsẹ̀ rìn Ìjẹ̀bú Òde sọ́gbẹ̀rẹ̀ nígbà tá a wà ní kékeré. Ó jẹ́ àwọn ewé ìsìn wọn ò wá fẹ́ lò mọ́, kò dẹ̀ dáa. Ọlọ́run má jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn kán máa ráìsàn burúkú ríṣiríṣi.
Orúkọ iléeṣẹ́ wa ni Oye Herbs and Shrub Spices, tí ẹ̀yin ti mọ̀ bí ẹni mowó. Ẹ̀yin tí ẹ bá ti ń ní àǹfààní láti máa bá wa pàdé, ẹ máa ti máa gbọ́ nípa wa, ẹ máa ti máa gbọ́ nípa oríṣiríṣi àwọn nǹkan tó ń ti iléeṣẹ́ wa jáde. Tí ẹ bá fẹ́ kàn sí wa, ẹ lè kàn sí wa ní orí wẹ́bsáìtì wa, ẹ dẹ̀ lè pe ọ̀kan nínú àwọn nọ́mbà wa tí ẹ ń wò ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín láti lè jẹ́ kí ẹ̀yin kàn sí wa ní iléeṣẹ́ wa. Gẹ́gẹ́ bí iṣẹ́ abínibíni ni ewé àti egbò yìí. Bá ní àtọ̀gbẹ tàbí ìtọ̀ ṣúgà, òun ni eléyìí ohun tí mo dì mú yìí ní ohun tí ẹ máa lò láti fi wá ọ̀nà àbáyọrí sí ohun tí à ń pè ní ìtọ̀ ṣúgà.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices. Olú ilé iṣẹ́ wa Wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látún wà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ fúru ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane?